Ọ̀rẹ́ mi, ó mean pé chef ẹ ló ṣe Chinese yìí? No, try. The taste is so lovely. No, honestly, so nice gan, ó ṣe. Ọkọ ẹ̀ ti dé. Oh, okay. Ẹ káàárọ̀ sir. Yes, sir. No, no, no. Wọ́n ṣe mí lálejò. No, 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 no. I'm okay. It's so lovely to finally meet you. Yes, sir. Okay, sir. No, no, go and sit to your husband. Kí leléyìí? Where am I? Níbo ni mo já sí? Ṣé pé baby yìí lọ́kọ tó fine tó yìí ló dẹ̀ fi pamọ́ fún mi látọjọ́ yìí? Ah, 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 ayé mà níkà. Ẹ̀wàyà, six pack leléyìí náà. Kò dàbí ti chief, okùn chief tó dàbí Father Christmas yẹn. Ìyà jẹ mí ṣá. Eléyìí máa ma work out, ó máa ma gbérin ṣeré ni. Mi dẹ̀ mind o. Kó tì mí mọ́lé ká ṣe inter-house sports. Tí eléyìí bá handle èèyàn, wàláì mo máa useless fún ọ̀sẹ̀ 6 ni. Mi tiẹ̀ fẹ́ lọ́lé mọ́, bóyá ibi báyìí ni màá sùn sí. Wọ́n ṣáà ní guest room. Bíbélì dẹ̀ sọ wípé be your brother's keeper. Mi lè jẹ́ kí ọ̀rẹ́ mi kó dágbé irú nǹkan ńláńlá báyìí. No, that won't be fair. I will do the needful. Ara mi ti dìde. Oúnjẹ kẹ̀? Ah, no, no, eléyìí ti tó, ó ṣe. No, mo ti yó. Ṣé mo lè rómi? Omi. Ah, no, mo ti yó, ó ṣe. Oúnjẹ kẹ̀? Èmi ti rí nǹkan tí mo fẹ́ jẹ. Ìwọ má worry. Má dẹ̀ jẹ, má jẹ yó.